Ẹ̀yin oníràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, mo kì í káàbọ̀ sínú oṣù karùn-ún, May, oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù ìgbéga, oṣù ìfọ̀kànbalẹ̀ ló máa jẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Ẹ wá wá nǹkan fìdílé kí ẹ súnmọ́ mi pẹ́kípẹ́kí báyìí, kí ẹ wá gbọ́ wìrìwìrì nípa ohun tí oṣù yìí ní fún yín, nípa ọ̀rọ̀ owó, nípa ọ̀rọ̀ iṣẹ́, nípa ọ̀rọ̀ ìbáṣepọ̀, nípa ọ̀rọ̀ ìlera ara àti ohun tí ìràwọ̀ yín fẹ́ nínú oṣù yìí tóṣù yìí máa fi dára tí a fi sunwọ̀n fún yín. Mo kí Ọlọ́wọ́n Ọba, mo ṣèbó Olódùmarè, ìbà kọ́dà ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, mo ṣèbà Ọ̀rúnmìlà àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mo kí gbogbo oníràwọ̀ Aquarius pátápátá tá a bí láàrin January 20 sí February 19. Ẹ wá bá ń ṣe ẹ fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ òwúlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kí ẹ sì má gbàgbé láti follow, kí ẹ sì subscribe. Ẹ lè pẹ̀ láwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Nínú oṣù yìí, ọkàn yín máa balẹ̀ pẹ̀sẹ̀, inú ilé yín á gbalẹ̀ fún ìrọ̀rùn àti àlàáfíà. Lákọ̀ọ́kọ́ ná, ẹ máa fẹ́ kọbi ara sí ọ̀rọ̀ mọ̀lẹ́bí tàbí ọ̀rọ̀ àwọn alásùnmọ́ yín dáadáa nínú oṣù yìí. Á dàbí ìgbà pé kẹ́ wà láyìíká àwọn tó jẹ́ olólùfẹ́ àbí mọ̀lẹ́bí yín. Kódà tó bá ṣeé ṣe kí ẹ lo àkókò àti ìgbà pè láwọn tó ṣe é pé tójọ́ 3 tí ẹ ti ríra fún yín ni, ẹ ṣe bẹ́ẹ̀ nínú oṣù yìí púpọ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ student tẹ́ ń ṣe exam nínú oṣù yìí, ẹ máa retí àṣeyọrí púpọ̀. Ẹ máa ní higher rank dáadáa níbi examination tẹ́ ń ṣe nínú oṣù yìí. Ṣáájú kẹ́ tó sign deal èyíkéyìí tó jọmọ́ ti business nínú oṣù yìí, ẹ wò ó dáadáa, ẹ ronú jinlẹ̀ lé lórí dáadáa, kẹ́ wo gbogbo ẹ̀ dáadáa fínífíní, kó má bàa jẹ́ pé bóyá ẹ máa ṣàṣìṣe kan tẹ́ máa wá kábàámọ̀ pé ta ni mo ti mọ̀ mí ní tẹ́wọ́ gba business yìí. Àwọn tó rọ̀gbà yín ká pátá tó jẹ́ bí mọ̀lẹ́bí àbáwọn alásùnmọ́ yín wá support yín dáadáa. Wíwà pẹ̀lú wọn sì máa jẹ́ tó máa mú kínú yín dùn, káyọ̀ yín kún púpọ̀. Ẹ̀yin tẹ́ sì ti marry inú, ẹ̀yin tẹ́ ń lòrà wọ̀ yóò ṣeéṣe kí ẹ ní ṣíṣe kọ́nu mọ̀lẹ́bí tẹ̀yin àtìyàwó àtọmọ́jọ máa kọ̀wọ́ lọ. Tó bá wá dé láàrin gbogbo oṣù yìí, ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àtolólùfẹ́ yín á túbọ̀ dánmọ́rán tá wọnú ara dáadáa púpọ̀. Ọwọ́ ìparí oṣù yìí sì rèé, láàyè iṣẹ́kíṣẹ́ tí ẹ bá ń ṣe, àwọn tó jẹ́ bí ọ̀gá fún yín níbẹ̀ wọ́n á finú tán yín dáadáa, tó ṣe é pé wọ́n tún lè handle kankan lé yín lọ́wọ́ pé lágbájá, ìwọ ni kò mójútó kinní yìí. Ẹ̀yin tẹ́ ti marry inú, ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ yìí tẹ́ ní issue pẹ̀lú àwọn tó jí àná yín, ó ṣeé ṣe kí ẹ fẹ́ gbìyànjú láti rí dájú pé ògbó issue náà yanjú nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì ni tó bá ṣe é páwọ̀ kan ti wà láàrin ẹ̀yin àti àwọn alásùnmọ́ yín tàbí olólùfẹ́ yín tẹ́lẹ̀, ó ṣeé ṣe kí gbogbo ẹ̀ yanjú pátápátá fún yín nínú oṣù yìí o. Ọ̀rọ̀ ìfẹ́ máa gbá gbogbo ọpọlọ yín kan nínú oṣù yìí púpọ̀ púpọ̀, látàrí pé bẹ́ẹ̀ ṣe olólùfẹ́ yín, inú yín á máa dùn láti inú wá, ìfẹ́ yín á wá gbalẹ̀ púpọ̀ lọ́kàn yín púpọ̀. A ṣe yín bí ìgbà pé kẹ́ ṣèkan kíkan tá mú kí ìbáṣepọ̀ yín yẹn ní ìdàgbàsókè. Kódà ẹ̀mí inú yín lè wò ó pé àsìkò ti tó fún mi láti mọ́kọ̀ mi lọlé, láti mú ìyàwó mi lọlé. Àwọn péréte inú ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ ìṣirè, ó ṣeé ṣe kí misunderstanding díẹ̀ fẹ́ wáyé láàrin ẹ̀yin àtọ̀ àwọn olólùfẹ́ yín, tó ṣe pé tẹ́ bá kíyèsára, ó ṣeé ṣe kó fẹ́ bí ọgbẹ́ ọkàn fún yín púpọ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ single, tẹ́ tí ń wò tára yín ti ń yá gágá bí ìgbà gbé kẹ́ pàdé olólùfẹ́, ó ṣeé ṣe kí ẹ ṣalábàápàdé olólùfẹ́ ti yín nínú oṣù yìí. Tẹ́ bá pàdé olólùfẹ́ yín tàbí tẹ́ bá wà pẹ̀lú olólùfẹ́ yín, ẹ má wulẹ̀ ṣáyè rárá, ẹ má bẹ̀rù rárá láti express ara yín, láti sọ fún wọn pé mo nífẹ̀ẹ́ rẹ, láti fìfẹ́ tó tọ́ hàn sí wọn nínú oṣù yìí. Ẹ má wulẹ̀ kò gìrì yára kánjúkánjú wá lọ ní pé bóyá ẹ fẹ́ máa ṣàlàyé bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wọn tó sí wọn àbí fẹ́ máa express ara yín púpọ̀ jù fún wọn. Tòrásìkò yóò ṣàkókò láti kánjú ṣerúfẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, lè kọnu sí wọn, ṣùgbọ́n kẹ́ fún ara yín ní time láti mọ̀ wá ara yín dáadáa ṣáájú kẹ́ tó máa kó gbogbo ìfẹ́ lé wọn lórí. Kí ẹ rí dájú pé ẹ ní ìfaradà nínú ìbáṣepọ̀ yín nínú oṣù yìí, kí ẹ sì rí dájú pé ẹ kí ẹ dáadáa, kí ẹ wà kí ẹ rìn, kẹ́ ṣọ̀yàyà pẹ̀lú olólùfẹ́ yín púpọ̀. Ó ṣeé ṣe kó olólùfẹ́ yín kó fẹ́ máa wà demanding púpọ̀ nínú oṣù yìí, tí yẹn sì lè jẹ́ nǹkan tó lè rí bákan lára yín, ṣùgbọ́n kẹ́ accept rẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ máa rí pé àwọn tó jẹ́ bí ọ̀gá fún yín tàbáwọn tó jẹ́ colleague yín wá support yín dáadáa láàyè iṣẹ́ nínú oṣù yìí, tá sì ràn yín lọ́wọ́ púpọ̀ láàyè iṣẹ́. Ẹ máa form up àwọn strategy tuntun tó ṣe é pé ó máa ràn yín lọ́wọ́ tẹ máa lè fi yanjú kùdìẹ̀kudiẹ èyíkéyìí tó bá wà láàyè iṣẹ́ nínú oṣù yìí. Ó ṣeé ṣe kẹ́ face àwọn competition kan ní àyè iṣẹ́ yín, bóyá àwọn tẹ́jọ́ ṣiṣẹ́ kan náà àbáwọn tẹ́jọ́ wà níbi iṣẹ́ gan fẹ́ máa lé yín léré, ṣùgbọ́n ẹ padà borí wọn ní oṣù yìí o. Ẹ má wà too pressure tẹ bá gbaṣẹ́ tuntun, bóyá ẹ̀yin tẹ́ ń gba contract tàbí tó bá gbé project tuntun lé yín lọ́wọ́, ẹ má wà too pressure. Ẹ má wò pé bóyá àyà yín ń já, bóyá ẹ lè ṣe yọrí àbẹ́ lè ṣe yọrí. Kí ẹ fọkàn balẹ̀, kí ẹ mọ̀ dájú pé ògbò kan kíkan tẹ bá dáwọ́ lé, àṣeyọrí ní tiyín nínú oṣù yìí. Àárín gbùngbùn oṣù yìí, ẹ máa meet àwọn target ibi iṣẹ́ yín púpọ̀. Ẹ má bẹnikẹ́ni ní issue rárá láàyè iṣẹ́, ẹ má bẹnikẹ́ni fa wàhálà láàyè iṣẹ́ kó má bàa fàdíwọ́ dènà tó lágbára fún iṣẹ́ yín nínú oṣù yìí. Kẹ́ kíyèsára. Ọ̀pọ̀ yín máa l'opportunity láti ra mọ́tò nínú oṣù yìí o. Ọ̀pọ̀ yín sì rèé, ó ṣeé ṣe káwọn míì nínú yín ta mọ́tò tó ṣe é pé wọ́n máa rówó gidi lórí rẹ̀ nínú oṣù yìí. Ó Oṣù yìí wá dára láti kówó pọ̀ pẹ̀lú èèyàn láti fi bẹ̀rẹ̀ business, kò sí wàhálà rárá, ṣùgbọ́n o kò dára rárá kí ẹ gba shares kankan nínú oṣù yìí látàrí pẹ́lẹ́ kábàámọ̀ bọ́ ọbẹ̀. Ẹ̀yin tẹ́ ń talẹ̀, tẹ́ ń ralẹ̀, ó ṣeé ṣe kí ẹ rí deal tó máa bí owó gidi fún yín nínú oṣù yìí. Nínú oṣù yìí, kẹ́ wá kí ìsara bẹ ṣe ń náwó sí, kí ẹ máa nànú àpà tó ṣeé ṣe kí ẹ fẹ́ náwó lórí àwọn kankan nínú ilé tó ṣe é pé nǹkan tí ò tiẹ̀ tí wúlò báyìí tẹ́ ẹ ti wulẹ̀ nídìí báyìí ni tẹ́ máa fẹ́ náwó lé lórí tó máa dàbí waste of money. Ire owó gidi máa wọlé fún yín dáadáa lénìí tẹ́ máa lè fi plan àwọn oṣù tó ń bọ̀ gan sílẹ̀. Ẹ̀yin tẹ́ wá jẹ́ businessmen, tẹ́ jẹ́ business owners nínú oṣù yìí, ó ṣeé ṣe tẹ́ bá ti apply fún loan tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti lè rí dájú pé ṣẹ́yìn tún búrẹ́kẹ́ sí, tẹ́ tún fi kún ṣẹ́yìn, ó ṣeé ṣe kí loan náà kí wọ́n approve ẹ̀ fún yín nínú oṣù yìí o. Ẹ̀yin tẹ́ jáláboyún nínú oṣù yìí, kẹ́ relax, ẹ má bẹ̀rù, ẹ má ṣojo, ìrọ̀rùn báyìí lẹ́ẹ̀bí agbóhùn yá sì gbóhùn ọmọ nírọ̀rùn láṣẹ Èdùmàrè, kò ní sí wàhálà rárá. Ẹ̀yin tẹ̀sí jágbàlagbà náà tẹ̀ ń lòrà wọ̀, yóò ṣeé ṣe kí ògòrò ẹ̀yìn ìbàràdì máa ròyìn púpọ̀, kẹ́ tètè yá lọ kan sí nínú oṣù yìí. Ẹ̀yin tẹ̀sí ní ìpèníjà ara yíyún àbí kòkòrò ara, ó ṣeé ṣe kí ẹ rí solution sí nínú oṣù yìí. Bẹ́ẹ̀ sì lẹ́yìn tẹ ní BP tàbí tẹ ní diabetes, ó ṣeé ṣe kí solution wáyé ló bá ti ń di bí ọ̀sẹ̀ kejì nínú oṣù yìí, kẹ́ gbòmìnira pátápátá. Ẹ̀yin tẹ wá ń wa mọ́tò nínú oṣù yìí, kẹ́ kíyèsára. Tẹ bá ń wa mọ́tò, kẹ́ má lọ ṣe mistake fi mọ́tò gbáyàn nínú oṣù yìí, kẹ́ kíyèsára, lè rí láburú o. Ẹ̀yin tẹ bá sì ń ṣe exercise, tẹ nífẹ̀ẹ́ sí láti máa lọ gym center náà, yìí tẹ̀ ń lòrà wọ̀nyẹ, kíyèsára, ẹ má gbé nǹkan tó wúwo jù yín lọ, tó lágbára jù yín lọ, ó má bàa ṣàkóbá fún ìlera ara yín, kẹ́ kíyèsára. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run Bolódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yìn tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.